Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 24 oṣù Ògún, 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá (DRY) ní gbogbo wọn wà.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Kókó inú ìròyìn náà.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ gígúnni lọ́bẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Ọwọ́ ti tẹ arákùnrin kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà.
Lábala àǹfààní ilẹ̀ Yorùbá, kókó ohun tí a ó mẹ́nubà lónìí ni àǹfààní fún ọmọ ìbílẹ̀ Yorùbá.
Ète àwọn aláwọ̀ funfun lórí àwa adúláwọ̀.
Ohun tí ojú aláwọ̀ dúdú ti rí kò ṣeé fẹnu sọ.
Ìròyìn lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìròyìn kan tí ó tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ yìí sọ pé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ gígúnni lọ́bẹ, dída omi ásíìdì síni lára àti fífi ipá báni lò pọ̀ ni ó ṣẹlẹ̀ níjọ́ kan ṣoṣo. Lára àwọn ibi tí aburú wọ̀nyí ti ṣẹlẹ̀ ní Hackney, Forest Gate, Gorton, Truro, Tepe Valley, Wales, Peterborough, Torquay Castle Circus àti Bournemouth. Bẹ́ẹ̀ ni a gbọ́ pé ọ̀rọ̀ tí kò mọ́gbọ́n wá ni àwọn ọlọ́pàá kan ń sọ nípa ìṣẹ̀lẹ̀ àwọn tí ìfipábánilòpọ̀. Gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) tó wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹ ṣọ́ra gidi kí a má ṣe kó sí àgbákò. Ẹ rántí ọ̀rọ̀ tí olórí ìjọba adelé DRY bá wa sọ láìpẹ́ yìí pé kí a máa pe ara wa lóòrèkóòrè, kí a má ṣe pẹ́ níta lálẹ́, paríparí rẹ̀ kí a máa bọ̀ nílé ní orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè wa DRY ti kúrò nínú Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022, bẹ́ẹ̀ ni a ti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí, nígbà tí a ṣe ìpolongo ìṣèjọba ara ẹni DRY pẹ̀lú ìbúrawọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, tí wọ́n sì ti ń báṣẹ́ lọ. Lóòótọ́, àwọn agbésùnmọ̀mí Nàìjíríà ìlú mùjẹ̀mùjẹ̀ ṣì ń fi ipá jẹ gàba lórí ilẹ̀ wa ní DRY, ṣùgbọ́n lágbára Èdùmàrè wọ́n máa tóó sá kúrò.
Arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yomi Ọlálẹ́yẹ ní ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ ó, tí wọ́n sì ti fi ẹ̀sùn ìdìtẹ̀, jẹgúdújẹrá àti jíjalè ìdánimọ̀ kàn látàrí ipa tí wọ́n fi ẹ̀sùn kàn án pé ó kó nínú ètò ìrànwọ́ fún àwọn ènìyàn tí kò ní iṣẹ́ tí ó ní mílíọ̀nù 10 dọ́là tí orílẹ̀-èdè Amẹ́ríkà gbé kalẹ̀. Ṣebí ara àwọn àtúbọ̀tán ìwà ibi tí àwọn tí wọ́n pe ara wọn ní olóṣèlú àti àwọn ọba ilẹ̀ Yorùbá ń hù náà ní eléyìí, nígbà tí wọ́n ti jẹ ayé àwọn ọ̀dọ́ mọ́ ayé tiwọn tán, tí kò sì kù ohunkóhun sílẹ̀ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Èyí ló mú kí oníkálukú máa fi ìlú sílẹ̀ láti lọ́ọ́ máa wá ibi tí ayé yóò ti dẹrùn fún un. Àwa ìran Yorùbá tó jẹ́ wípé kò yẹ kí ẹnikẹ́ni ó jáde láti lọ́ọ́ máa ṣe ẹrú níbì kankan pẹ̀lú gbogbo àlùmọ́ọ́nì tí Olódùmarè ti fún wa, gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Olódùmarè lò fún wa láti gbà wá ní àkókò yìí ṣe máa ń sọ fún wa wípé ṣúgà ni àwa ìran Yorùbá jẹ́, àwọn orílẹ̀-èdè mìíràn ni yóò máa wá wa. Nítorí náà, à ń fi àsìkò yìí sọ fún àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá wípé ẹ má ṣe jẹ́ kí a sọ ìwà ọmọlúàbí wa nù ní gbogbo ibi tí a bá wà. Ògo adúláwọ̀ ni àwa ìran Yorùbá jẹ́. Ẹ jẹ́ kí a ní sùúrù, àkókò díẹ̀ ló kù fún wa. Ẹ sì jẹ́ kí a rí i dájú wípé a jẹ́ olóòótọ́ àti olódodo nínú ohun gbogbo tí a bá ń ṣe, nítorí pé orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá DRY kò ní gba ìgbàkugbà rárá. Ẹnikẹ́ni tí ó bá fọwọ́ pa idà òfin lójú lẹ́sẹ̀kẹsẹ̀ ni yóò gba ìdájọ́ rẹ̀ láìsí ojúsàájú.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó gbé ìránṣẹ́ rẹ̀ Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá dìde fún àwa ìran Yorùbá ní déédé ìgbà yìí àti ní déédé àsìkò yìí láti gbà wá lọ́wọ́ ìṣẹ́ àti ìyà. Àwa ọmọ aládé ti jìyà púpọ̀ fún àìmọye ọdún. Ṣé ti ebi ni ká sọ ni, àbí ti ọmọ tó kàwé tí kò ríṣẹ́ tó wá di alárìnkiri láàrin ìlú? Ètò ààbò tó mẹ́hẹ ńkọ́? Bí wọ́n ṣe ń jí wa lọ́mọ bẹ́ẹ̀ ni wọ́n ń jí wa láya, tí wọ́n á sì tún máa béèrè òbítíbitì owó fún ìtúsílẹ̀ wọn. Ṣùgbọ́n Olódùmarè ti gbà wá, gbogbo rẹ̀ sì ti di àfìsẹ́yìn tí eégún fiṣọ. Nítorí pé màmá wa ti sọ oríṣiríṣi àwọn ìgbádùn tí yóò wà fún wa ní orílẹ̀-èdè wa tuntun yìí nípasẹ̀ àlàkalẹ̀ ètò tí Olódùmarè ti gbé lé wọn lọ́wọ́. Nítorí pé iṣẹ́ yóò pọ̀ yanturu, oúnjẹ yóò wà lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ni yóò nílé lórí. Gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, a kú oríire.
Nínú fọ́nrán kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti rí arábìnrin òyìnbó kan níbi tí ó ti ń ṣe àlàyé wípé ọ̀nà kan gbòógì láti lè mú àwọn ẹ̀yà tí ó ní òye lórí tí ó sì lágbára jù ní àgbáyé láti lè tẹrí wọn ba ní láti yà wọ́n kúrò nínú ìfẹ́ tí wọ́n ní sí ara wọn, láti fún wọn ní ìwòye mìíràn yàtọ̀ sí irú ẹni tí wọ́n jẹ́ gangan, láti fipá mú wọn wọnú ètò tí yóò máa kọ́ wọn wípé kò dára kí ènìyàn wà gẹ́gẹ́ bí ìṣẹ̀dá tirẹ̀, ṣùgbọ́n pé ó ní láti dàbí àwọn ìyókù. Èyí yóò mú kí wọ́n máa yí ara wọn padà sí bí Olódùmarè kò ṣe dá wọn. Wọn yóò sì lérò wípé nípa ṣíṣe bẹ́ẹ̀ yóò fún àwọn ní ìdùnnú ní ìgbékalẹ̀ tí yóò mú kí wọ́n máa fojú sí àwọn ọ̀rọ̀ àti àlàyé tí a ti gbé lé wọn lọ́wọ́ yìí. Jẹ́ kí wọ́n máa tẹ̀lé ìgbékalẹ̀ yìí láti ọmọ ọdún 5 títí tí wọn yóò fi dàgbà. Ṣe àyẹ̀wò fún wọn nípa ẹ̀kọ́ irọ́ tí à ń kọ́ wọn yìí lóòrèkóòrè títí tí wọn yóò fi dàbí òtítọ́ lójú wọn. Máa ṣe àlàyé ohun gbogbo fún wọn láti lè má jẹ́ kí wọ́n rí ààyè láti ní ìrònú tiwọn. Bá wọn wí Kí o sì halẹ̀ mọ́ wọn tí wọ́n bá dábàá ohunkóhun láti tako àwọn aláṣẹ wọn. Máa sọ fún wọn pé àwọn baba ńlá wọn ṣe ìkà sí ara wọn kí wọ́n lè máa gbé inú ìbẹ̀rù kí wọ́n sì máa ro ibi sí ẹlòmíràn. Sọ fún wọn pé ìran wọn kò yàtọ̀ sí ẹranko ìgbẹ́ kí wọ́n má bàa lè ṣe ìwádìí ètò irọ́ tí a ti fi wọ́n sí. Gbé àwọn kan dìde fún wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ẹwà tí ó sì jẹ́ pé ẹwà pàǹdà àtọwọ́dá ẹwà ni. Fi àwọn yẹn ṣe àpẹẹrẹ ẹwà tó jẹ́ pípé fún wọn kí wọ́n má bàa ní ìtẹ́lọ́rùn bí Olódùmarè ṣe dá wọn. Ẹ pèsè ètò lórí ẹ̀rọ ayélujára tí yóò máa jẹ́ kí wọ́n rí ara wọn bí ẹni pàtàkì nípasẹ̀ iye àwọn tó ń tẹ̀lé wọn. Jẹ́ kí owó jẹ́ àfojúsùn wọn kí wọ́n lè máa tiraka nígbà gbogbo, ṣùgbọ́n kí ó má rọrùn fún wọn láti rí owó ọ̀hún. Mú kí àwọn oúnjẹ wọn ó dùn púpọ̀ jù pẹ̀lú ṣúgà àti èròjà olóró, ṣùgbọ́n kí wọ́n rí i rà ní owó péréte. Ṣe ìpolongo irú oúnjẹ bẹ́ẹ̀ kí ẹ sì jẹ́ kí ó pọ̀ yanturu kí wọ́n má bàa dẹ́kun àti máa jẹ wọ́n. Nígbà tí àwọn oúnjẹ wọ̀nyí bá fa àárẹ̀ fún wọn, fún wọn ní oògùn tí yóò mú àmì àìsàn náà pamọ́ lásán ṣùgbọ́n tí á tún padà wá, kí wọ́n lè máa lo oògùn náà nígbà gbogbo. Béèrè owó tó pọ̀ lọ́wọ́ wọn ní ilé ìwòsàn. Ẹ kọ ẹ̀yìn ara wọn sí ara wọn ní gbogbo ọ̀nà. Bí wọ́n bá tilẹ̀ sopọ̀ ní ọ̀nà kan, kí wọ́n tún pínyà ní ọ̀nà mìíràn. Háà! Ọmọ Yorùbá, ìran aládé, ẹ wo ibi tí àwọn ìkà ènìyàn yìí bá wa dé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè nítorí pé ìran Yorùbá ti bọ́ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n àwa ọmọ Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY), ẹ jẹ́ kí a kíyèsára wa gidigidi o.
Ìṣẹ̀lẹ̀ aburú ńlá kan ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Namibia ní ilẹ̀ aláwọ̀ dúdú wa níbí. Ní nǹkan bí 120 ọdún sẹ́yìn, àwọn òyìnbó Jámánì ní amúnisìn tí ó mú àwọn ènìyàn Namibia sábẹ́ nígbà tí wọ́n wá ṣe iṣẹ́ ibi wọn ní Áfíríkà. Ní 1696, àwọn ìran Herero ní ìlú Namibia fárígá fún àwọn Jámánì amúnisìn yìí nítorí wọ́n ti jí ilẹ̀ wọn àti ẹran ọ̀sìn wọn. Ní ọdún tí ó tẹ̀lé e, àwọn ìran Nama náà tún fárígá. Kí ni àwọn amúnisìn Jámánì yìí wá ṣe? Ńṣe ni olórí ogun Jámánì kan wá ṣe òfin o pé kí wọ́n pa àwọn ẹ̀yà méjèèjì run kúrò lórí ilẹ̀ ayé. Olè ṣe ìdájọ́ fún oníǹkan. Wọ́n lé àwọn ẹ̀yà méjèèjì yìí kúrò ní ìlú, wọ́n lé wọn sínú aṣálẹ̀. Níbẹ̀ ni ebi ti pa wọ́n nípa ìyà tí wọ́n tún ń kú. Àwọn tí wọ́n gbìyànjú láti padà sínú ìlú ni wọ́n tún pa. Èyí tí wọn ò pa, wọ́n fi wọ́n sí àgọ́ aláìnílé. Wọ́n fi tipá bá àwọn obìnrin wọn lò pọ̀, wọ́n fi ìyà jẹ wọ́n gidi. Ńṣe ni àwọn ènìyàn wọ̀nyí wá kú kìkìdá egungun. Ìdá mẹ́ta nínú mẹ́rin àwọn Herero ló kú, tí ìdajì àwọn Nama sì kú láàárín ọdún 4 tí wàhálà yìí ti bẹ̀rẹ̀. Ìròyìn tí ó fi èyí hàn wá sọ pé ó tó bí 100,000 àwọn ènìyàn wọ̀nyí tó kú. Ńṣe ni àwọn ẹni ibi Jámánì wọ̀nyí tún fi àwọn òkú wọ̀nyí ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ amúnisìn wọn. Àwọn kan á dẹ̀ máa sọ pé àwọn wèrè òyìnbó wọ̀nyí ni wọ́n wá là wá lójú ní Áfíríkà. Ó mà ṣe o, Áfíríkà kò mọ ìtàn ara rẹ̀. Ìránṣẹ́ Olódùmarè sí ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ti sọ pé ní kété tí a bá ti rẹ́yìn àwọn agbésùnmọ̀mí ajẹgàba Nàìjíríà tí ìṣe wọn kò yàtọ̀ sí ti àwọn ẹni ibi wọ̀nyí, a máa tún ìtàn wa kọ. Ìtàn Yorùbá gẹ́gẹ́ bí òtítọ́ rẹ̀ ti rí gan-an, kì í ṣe ìtàn irọ́ tí wọ́n ti gbé lé wa lọ́wọ́. Ńṣe ni àwọn ọmọ ológun Jámánì wọ̀nyẹn gé orí àwọn òkú ará Namibia náà, tí wọ́n sì wáá fi tipá mú àwọn obìnrin aláwọ̀ dúdú tí wọ́n ti mú pé kí wọ́n ṣe àwọn orí wọ̀nyí, kí wọ́n wáá fi ọ̀bẹ há wọn kí ó ku egungun agbárí nìkan. Wọ́n sì kó àwọn egungun agbárí wọ̀nyí ránṣẹ́ sí ìlú Jámánì kí wọ́n fi ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ àwọn àṣetánì òyìnbó wọ̀nyí. Àwọn agbárí ọmọ aláwọ̀ dúdú náà wà ní Jámánì fún ọdún pípẹ́, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dá eegun náà padà ní ẹ̀ẹ̀mẹ́ta, ṣùgbọ́n ìròyìn náà sọ pé ó ṣeéṣe kí ọgọọgọ́rùn-ún àwọn egungun ọmọ ìlú Namibia wọ̀nyí ṣì wà ní Jámánì. Títí di òní, Jámánì kò bẹ̀bẹ̀ fún ìwà ìkà tí wọ́n hù yìí, bẹ́ẹ̀ ni wọn ò ṣe gbà-má-bínú kankan. Wọ́n kàn ṣáà sọ pé àwọn gbà pé àìṣedéédé àwọn ni, bí ìgbà tí a bá sọ pé ẹn kí lẹ wá fẹ́ ṣe sí i.
Ìgbéraga àwọn òyìnbó amúnisìn wọ̀nyí ó lékenkà, àmọ́ ọjọ́ àtúbọ̀tán ń bọ̀. Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kí a má ṣe rò pé òyìnbó amúnisìn ní èrò rere kan sí wa o. Ojú lalákàn fi ń ṣọ́rí ní ọ̀rọ̀ wa o. Ẹ jẹ́ kí a kíyèsára nígbà gbogbo, kí a sì rí i dájú pé à ń tẹ̀lé àlàkalẹ̀ tí Olódùmarè ti gbé fún ìran wa, ìran Yorùbá nípasẹ̀ màmá wa, kí a má ṣe gba ìgbàkugbà, kí a má ṣe ojú àánú tó lè fa ìfarapa fún ara wa. Ìbáà ṣe amúnisìn òyìnbó, ìbáà ṣe ajagunbalẹ̀ Fúlàní tàbí agbéraga Ìgbò, ẹnikẹ́ni yòówù kó jẹ́, a ò gbọdọ̀ fún wọn láàyè láti tún kó ọmọ Yorùbá sí oko ẹrú. Gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ, a ò ní kúrò lóko ẹrú kan kí a tún wá bọ́ sí òmíràn. Àwọn ọmọ àlè Yorùbá, àwọn akótilétà, àwọn ọ̀dàlẹ̀, a ò gbọdọ̀ fún wọn láàyè iṣẹ́ ibi wọn. Wọn ìbáà pe ara wọn ní ọ̀mọ̀wé, ìwé àti ìwà amúnisìn tí àwọn òyìnbó wọ̀nyí ti kó sí wọn lọ́pọlọ ni wọ́n ń ru apá sókè sí, a ò gbọdọ̀ gbà fún wọn.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ gígúnni lọ́bẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Ọwọ́ ti tẹ arákùnrin kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà.
Lábala àǹfààní ilẹ̀ Yorùbá, àǹfààní fún ọmọ ìbílẹ̀ Yorùbá.
Ète àwọn aláwọ̀ funfun lórí àwa adúláwọ̀.
Ohun tí ojú aláwọ̀ dúdú ti rí kò ṣeé fẹnu sọ.
A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.